Development á dé bá gbogbo aráàlú torí pé iṣẹ́ máa wà. Ọ̀pọ̀lọpọ̀ ìlú oríṣiríṣi náà máa wá sọ́dọ̀ wa láti wá ṣiṣẹ́. Kò ń ṣe inú Nàìjíríà là ń sọ o. Ìlú tó máa jẹ́ èdè tiwa la máa fi sọ̀rọ̀ nínú airplane. A dẹ̀ tún máa sọ òyìnbó, but èdè tiwa, èdè tí mò ń sọ yìí, inú aircraft tí mo wà nísìn, èdè tiwọn ló ń lò, ló máa kọ́kọ́ fi sọ announcement. Tó bá wá lo èdè tiwọn tán, wá ṣẹ̀ wá lo èdè Gẹ̀ẹ́sì, nítorí pé èdè Gẹ̀ẹ́sì kọ́ ni èdè tiwọn. Ṣẹ́yìn náà rí bí airport ṣe rí? So èdè tiwọn yẹn ó jọ wọ́n lójú gan, torí pé òun gangan ni èdè tí wọ́n prefer. But ọ̀pọ̀lọpọ̀ wa, òyìnbó tí ó kó wa lẹ́rú láti 1914, a wá fi takú sínú èdè òyìnbó yẹn. Ìyẹn ni àwọn kan ṣe fẹ́ jẹ́ kí a wà nínú Nàìjíríà, nítorí pé inú ẹ̀ làwọn tí ń jẹ. Àwọn ò ní kẹ́ má sí níbẹ̀, àmọ́ a fi jẹ́ kẹ́ gbé yẹ̀ wò pé ṣé a lè dá dúró ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ni, àti pé kí ló dé tá à ń sọ pé kò ṣeé ṣe, kí ló wà ńbẹ̀? Kódà gbogbo gbèsè tí Nàìjíríà jẹ gan, à á pín síra wa lọ́wọ́ ni. Ilẹ̀ Yorùbá gba tiẹ̀, ilẹ̀ Haúsá gba tiẹ̀, ilẹ̀ Biafra gba tiẹ̀, olúkálùkù á gba tiwọn. Koiki Media, bringing the world closer to your doorsteps.